Yá, mo kí gbogbo ojú tó ń wò mí nílé lóko lẹ́yìn odi. Ṣé àlàáfíà ni mo bá gbogbo yín? Ọdẹ ọdún bí? Mo gbàládùra fún gbogbo ojú tó ń wò mí pé a ò mà ní ràrìn fẹsẹ̀ sí o. Ẹ ṣàmì àdúrà, a ò ní rìn jẹ́ ebi ń pọ̀nà. Ẹni títí ẹ ti bàjẹ́ kòkó ní ba tiwa jẹ́ lágbára Èdùmàrè. Ẹni olùfẹ́ mi, information méjì kan ni mo ní tí mo fẹ́ wá share pẹ̀lú yín lénìí. Information àkọ́kọ́ lórí ọ̀rọ̀ EFCC or no EFCC tí wọ́n sọ pé wọ́n ń wá bàbá Mohbad ńgbà yẹn. Information ẹ̀kejì, Kàrímọ́ ti jáde, ó ti ń dọ́gbọ́n tọrọ àforíjìn lọ́wọ́ bàbá Mohbad látàrí gbogbo àwọn ọ̀rọ̀ tó ti sọ sí bàbá Mohbad ńgbà yẹn. Ó jáde, ó dọ́gbọ́n tọrọ àwọn àforíjì kan. Ó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ̀ láti ìgbà tí bí Mohbad ṣe jáde láyé, bó ṣe ń pe Wùnmí, tí Wùnmí sọ pé ó ń sùn létà, tí Yàtúndé pè é pé àbí ta ló sọ pé ó tiẹ̀ pé òun pé Mohbad ti jáde láyé. Ó sá sọ àwọn story yẹn bó ṣe fẹ́ bá bàbá Mohbad sọ̀rọ̀, tí kò mọ̀ wípé bóyá òun rí bàbá Mohbad sọ̀rọ̀, òun ò rí bàbá Mohbad bá sọ̀rọ̀. Ó ní àwọn mẹ́ta lòun fẹ́ bá sọ̀rọ̀ according to the story ẹ̀. Ó ní but ohun àwọn méjì lòun gbọ́. Ó lẹ́nì kẹta tóun rò pé òun bá sọ̀rọ̀, ó ní títí òun fi bẹ̀rẹ̀ conversation yẹn tóun fi end ẹ̀, ẹni yẹn ò fèsì. Ó ṣàwá sọ débi wípé ara fú lórí àwọn nǹkan kan tí Yàtúndé ṣe tó fi wá ń jẹ́ kó òun realize pé ó dàbẹ̀ ní wípé òun ò rí bàbá Mohbad bá sọ̀rọ̀ o, títí ó fi dé Nàìjíríà, títí ó fi sọ pé kọ́ má sin Mohbad, ọ̀n lè sin bẹ́ẹ̀ yẹn, òkú celebrity wọn ṣe bẹ́ẹ̀ kọ́ jẹ́ kóun dé, tóun fi dé Nàìjíríà, tóun fẹ́ lọ bá bàbá Mohbad, tóun fi ní kó máa lọ bá bàbá Mohbad, ọba yẹn burú gan o, ó ṣe gbá kan o. To cut the story short, ó sá dọ̀gbọ́n tọrọ apology bí Bukky Jesse náà bó ṣe tọrọ apology lọ́wọ́ ọba Elégùṣì. Ẹ mọ̀, a lè rìn kórí má mì. Ìgbà míì wà tó jẹ́ pé tá a bá gbọ́ àwọn information míì, òun ni Bíbélì náà ṣe sọ pé ẹ wádìí ohun gbogbo dájú kẹ́ẹ̀dì tó ń ṣe òtítọ́ mú. Mi sọ pé bàbá Mohbad dá o, mi ì dẹ̀ sọ pé wọn ò dá o, but àwọn náà ti ṣe àwọn mistake kọ̀ọ̀kan sẹ́yìn tọ́tọ́ dẹ̀ tó sì ń ṣe àwọn kankan lọ́wọ́lọ́wọ́ báyìí. But ibi tó ní kálukú bá ti bá ṣẹ́ oníkálukú tó bá lè ń tọrọ àforíjì báyìí, kàn jẹ́ ká fèsì justice for Mohbad tá a fẹ́ fèsì gangan, nítorí wípé kóòtù máa bá òsì jà, kó sì máa bá ọ̀tún jà, ó lè jẹ́ ká rin ìrìn Ìbàdàn láàrin Èkó. Báwọn ọba ṣe máa ń pòwe nìyẹn pé ó rìn ìrìn Ìbàdàn láàrin Èkó. Ìrìn tó yẹ ká fi bí ìṣẹ́jú 5 rìn, a lè fi bí 40 ìṣẹ́jú rìn o níbi àìgbọ́ra wáyé. So ó ti make àwọn apology kan ní area àbí tó rí i pé òun ti bá ṣe bàbá Mohbad yà. Ẹ jẹ́ ká fìyẹn lẹ̀bẹ̀, ẹ jẹ́ ká wá lọ sórí ọ̀rọ̀ EFCC. Bàbá Mohbad àti Mr. Muiwa wọ́n sọ̀rọ̀ síta pé wọ́n gbé false information jáde wípé EFCC ń wá bàbá Mohbad, tí àwọn dẹ̀ mọ̀ pé irọ́ ni, pé EFCC kankan wá bàbá Mohbad. Wọ́n wá ní àwọn ní mandate fún ọ̀rọ̀ yẹn pé tó bá ti pé ọjọ́ tí àwọn fẹ́ kí ọ̀rọ̀ yẹn pé, tí EFCC ò bá ti yọjú, gbogbo àwọn blogger àti radio station tó broadcast ọ̀rọ̀ yẹn gbà yẹn, gbogbo wọn ni àwọn máa sue. Ṣẹ́rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ mi kọ́kọ́ fẹ́ jáde fún ọ̀rọ̀ yẹn, but mo wá rò débi wípé nígbà tí Mr. Muiwa àti bàbá Mohbad tó bá ń sọ wípé àwọn ní mandate fún ọ̀rọ̀ yẹn, pé àwọn ń dúró de EFCC, Pé tí EFCC ò bá ti wá, gbogbo àwọn blogger tí wọ́n gbé ọ̀rọ̀ yẹn, àwọn máa sue wọn sí court. Èmi ò ní bóyá wọ́n ṣe sue àwọn blogger tó gbé, èmi ò ní bóyá wọ́n ṣe fẹ́ sue radio station tó gbé. Number one, kò sí nǹkan tí ó lè ṣẹlẹ̀ ní Nàìjíríà lóòótọ́. A rí lẹ́tà tí wọ́n ní EFCC kọ, tá a dẹ̀ rí stamp bẹ́ẹ̀. Àwọn kan ní ó lè jẹ́ fake. Lótìtọ́ ni, kò sí nǹkan tí ó lè ṣẹlẹ̀. Àwọn kan ní ó dẹ̀ lè jẹ́ original. Ibi tí mo ti kọ́ mi nìyẹn pé tó bá jẹ́ original, tí ẹ̀yin Mr. Muyiwa àti bàbá Mohbad yìí tẹ́ ẹ ti lọ pa EFCC lẹ́nu mọ́, báwo la ṣe fẹ́ mọ̀? Torí sì yìí, ẹ jáde wá síta, ẹni tó bá ti di date tí ẹ fẹ́ kó dì, tí EFCC bá ti wá gbé bàbá Mohbad, ẹ máa lọ sue gbogbo àwọn blogger tí wọ́n gbé àti radio station tó gbé. Tó bá jẹ́ pé òótọ́ ni EFCC wá fẹ́ gbé bàbá Mohbad, tó yẹ pé ẹ̀yin lẹ lọ block ẹ̀, tẹ́ ẹ lọ fowó rìn, tẹ́ ẹ lọ sọmọdé ni wá nínú ayé ni. Àìmọye àwọn tí EFCC máa gbé tá a máa gbọ́ pé wọ́n jí owó tó yẹ kó tó tú gbogbo Nàìjíríà ṣe. Àdé èmi ò ní dárúkọ àwọn ẹnì kankan, but gbogbo àjọ mọ̀ wọ́n, àwọn tó àwọn EFCC gbé ńgbà yẹn, gbogbo àjọ mọ̀ wọ́n. Ibi kan ló yẹ pé ńgbà tí wọ́n filẹ̀, ìlú àtijọ́ ni wọ́n fi pàdé ẹ̀ nílùú ẹ̀. Ẹ wá dúró owó tí màá yẹn kókó jẹ. So kò sí ohun tó wò lè ṣe ní Nàìjíríà. Ẹ jẹ́ ká gbàgbé ẹ̀. Ẹ jọ, gbogbo ibi tó wọ mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi share fídíò yìí kó go viral. Ẹ jọ̀ọ́, kẹ́ni bá mi subscribe sílẹ̀ Ẹlẹ́ Global TV fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ̀ ti subscribe. Ṣé nǹkan tó yẹ kí n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí gangan? Bàbá Mohbad àti Mr. Muyiwa, wọ́n fẹ́ máa claim pé àwọn gbọ́n. Àwọn tó bá jẹ́ pé nǹkan tí wọ́n sọ yẹn wọ́n fẹ́ ṣe lóòótọ́, to me, wọ́n ṣe big mistake. Sọ̀rọ̀ pé bóyá àgọ̀ ni, sọ̀rọ̀ pé àgọ̀ òun ni. Wọ́n lẹ́ni tí ò bá rìn ní bèbè kinní kan, wọn ò ní fi kinní kan lọ. Wọn ò ṣe wá fi lò mí pé EFCC bọ́ àgbé mi pé mo kówó jẹ nígbà tí mi ò kówó jẹ, mi ò bẹ́ anybody dówó pọ̀, mi ò gbowó anybody débi pé wọ́n máa ní kí wá ṣe accountability. Now ẹ̀yin, owó wà ní custody yín tó ní kẹ́ ẹ fi ṣe justice fọmọ yín. Àwọn kan dẹ̀ suspect pé ẹ fowó yẹn ṣe nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe. Ọ̀dà bàbá, ẹ jáde wá síta kẹ́ ẹ wá sọ nǹkan tẹ́ ẹ fowó yìí ṣe. Ẹ lè jáde síta. The next thing, wọ́n ní òkè EFCC máa wá gbé yín gbà yẹn, bóyá ẹ máa lè ṣàlàyé fún yẹ EFCC. Ta ló mọ nǹkan tẹ́ ẹ ti lọ ṣe lẹ́yìn? Ta ló mọ̀ gbèsè tẹ́ ẹ ti gbé, tẹ́ ẹ ti bóyá ẹ bribe EFCC ni? Who know? Okay, káti ẹ̀ wá gbà pé ẹ bribe EFCC, káti ẹ̀ wá gbà pé false information ni wọ́n gbé lóòótọ́ pé EFCC ń bọ̀ àgbé yín, bóyá wọ́n fi halẹ̀ mọ́ yín ni pé bóyá kẹ́ lè jáde wá síta kẹ́ wá ṣe accountability. I don't know. Àwọn tó gbé information yẹn jáde, torí a rí lẹ́tà, a dẹ̀ rí stamp ń bẹ̀, bóyá fake ni, kò sí nǹkan tí ó lè ṣẹlẹ̀ ní Nàìjíríà, allegedly bí mo ṣe ń sọ. Òkè káti ẹ̀ wá gbàgbé bóyá wọ́n yẹn náà ṣe fake, wọ́n fi halẹ̀ mọ́ yín pé bóyá kẹ́ lè wá jáde síta, kẹ́ lè wá sọ nǹkan tí ẹ fowó ṣe. Up till now náà, ẹ̀ tí ì jáde náà. Owó autopsy and toxicology tí Odùmọ̀ṣù sọ pé ẹ̀ san, ìyẹn nìkan lẹ jáde wá tí ẹ sọ pé ẹ san. Kẹ́ẹ̀dẹ̀ tó wá jáde wá sọ yẹn náà, ó pẹ́. Ta ló mọ̀ bóyá ẹ ti lọ ṣe arrange yẹn náà? Kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ ní Nàìjíríà. À ń wò pé bóyá òkè òkun lẹ ti lọ ṣe gbogbo àwọn nǹkan yìí tẹ́tẹ́lẹ̀ ni. At the end of the day, àṣírí tú pé Nàìjíríà lẹ ti ṣe. Ẹ̀ẹ́dẹ̀ sọ pé Nàìjíríà lẹ ti ṣe in the first place. Ta ló mọ̀ bóyá ń ṣe lẹ lọ ṣe arrange yẹn náà? Kò sí ohun tó wò lè ṣe, ṣebí Nàìjíríà ni. Now ẹ wá ní ẹni mandate fún pé tí EFCC tó bá ti wá gbé bàbá Mohbad níyì, tẹ́ ẹ ti mọ̀ pé EFCC ò lè wá, níyì tẹ́ ẹ ti mọ bí tẹ́ ẹ ti rìn dé, níyì tẹ́ ẹ ti mọ ìgbésẹ̀ tẹ́ ẹ ti gbé, because kéèyàn tó lè sọ pé ẹ mo ní mandate, tí EFCC bá ti wá gbé mi, ẹ gbogbo ẹ̀yin tẹ́ ẹ parọ́ mọ́ mi, mo máa gbé yín, á ti níbi tẹ́ni yẹn ti rìn dé, á ti ní ìwádìí tẹ́ni yẹn náà ti ṣe, á ti ní ìgbésẹ̀ tẹ́ni yẹn ti gbé.
So bóyá gbogbo àwọn ìgbésẹ̀ yẹn lẹ ti gbé sí tí àwọn ò mọ̀, ìyẹn ló wá fún yín ní confidence tẹ́ fi wá jáde síta pé ẹni mandate fún ọjọ́ yẹn. Tọ́jọ́ yẹn bá ti pé, gbogbo àwọn tí wọ́n sọ̀rọ̀ yẹn àti tẹlifíṣàn tó gbé, ṣé Arise kan ló ti ẹ̀gbẹ́ ńgbà yẹn náà, gbogbo wọn lè máa sue sí court. Ẹ ṣe channel energy yẹn, ẹ ṣe gbé ìgbésẹ̀ yẹn lórí àwọn tó wà nínú ilé nígbà tọmọ yín jáde láyé. Ẹ ṣe gbé ìgbésẹ̀ yẹn lórí Wùnmí láti jọjọ́ yìí. Tí ó bá sí Mr. Yomi Fabiyi tó ṣèkí ọmọ yẹn tó fi di pé Wùnmí sáré jáde tó wá kà bòlòbòlò yẹn, wọ́n ìyẹn ìwọ̀nba ọ̀rọ̀ tó sọ díẹ̀. Ṣebí Yomi òun náà lè ti wá fi ibi ṣú yìí. Ẹ ṣe gbégbèsè lórí àwọn yẹn. Àdúrà tẹ ti ń wá láti bí almost how many years tẹ́ ẹ̀rì bá sọ̀rọ̀, the same Mr. Yomi náà ló gbégbèsè tí ẹ fi rádúrà bá sọ̀rọ̀, torí station tẹ tètè lọ bá ìbẹ̀lẹ̀ ti rí bá sọ̀rọ̀. Ẹ gbégbèsè lórí àwọn tó wà nínú ilé, àwọn bíi 14 tọ́nà wà nínú ilé. And if care is not taken, gbogbo àwọn yẹn ń sìn, gbogbo wọn ti jákò Nàìjíríà ní ìkọ̀ọ̀kan. Mo ti gbọ́ pé méjì ni wọ́n ti wà ní South Africa báyìí. Ẹ gbégbèsè lórí wọn. Àná wọn yẹn náà ni wọ́n pa, but àwọn tó pa mọ́ra wọn, but káwọn yẹn tiẹ̀ tó àṣírí kí wọ́n tó lọ, but ẹ rí wọn gbé. Àwọn tó kọ̀ wá sọ pé EFCC ń bọ̀ àgbé yín, àwọn yẹn legungun yín wá ń lé sí tẹ́lẹ̀ fẹ́ lọ arrest, ẹ fẹ́ sue wọn sí court. Now, gbogbo ojú tó ń wò mí, ẹ jọ̀ọ́, ẹ bá mi fi èrò ọkàn yín hàn lábẹ́ comment section. Ṣé kò ṣe pé bàbá Mohbad tó fẹ́ fìyẹn ṣànẹ wa sí ibòmíì ká lè gbàgbé ọ̀rọ̀ justice for Mohbad? Torí justice for Mohbad òun làtọ́ pà ń wá. Tó bá yẹ pé bí irú èmi lẹ́yìn ni bàbá Mohbad, tó bá yẹ pé bí irú èmi nìyí ni Mr. Muyiwa, wọ́n ń bọ̀ àgbé bàbá Mohbad o, wọ́n àgbé bàbá Mohbad o, iṣu lẹ́yìn kẹ́ fìyẹn ṣe aside pé ok, ẹ̀yin ti yín, tá a bá lé ẹlẹ́yọ̀rọ̀ lọ́nà máa padà bọ̀ wá bá adìyẹ tiyín. Ẹ jẹ́ kí n kọ́kọ́ rí justice fọmọ mi ná, kí n tó wá mọ nǹkan tí mo wá ṣe pẹ̀lẹ́ yìí. Nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe nìyẹn. A sì ń wá justice, a sì ń wá àwọn tó ṣekú pọ̀mọdé yìí. A ò tí ì rí, a ò tí bá a ṣe ń ta mọ́ gbá là ń ta má wo là ń ta mọ́ kókò bàbá sásùn. A tí ì rí pàtó àwọn tó ṣiṣẹ́ yìí. Bó tiẹ̀ ti lè jẹ́ wípé àwọn àṣírí ti tú dé stage kan pé a ti mọ ibi tíṣẹ́ yìí ti wá, but a ò lè point. Òfin nìkan ló lè point. Òfin ò dẹ̀ gbà wá láyè pé ẹni tó fi òbá tí ì sọ pé ó jẹ̀bi, ẹ lè sọ pé ó jẹ̀bi. That is the problem of law. Kẹ́ máa rí pé ní báyìí òun ló lagi mọ́ ẹni lórí tí ẹni ìfikú báyìí. Ó dìgbà tó fi máa sọ pé yes, òun ni. Tó fi bàtí ìsọ bẹ́ẹ̀, máa wọ pé ah, òun ló lagi yìí mọ́. A ní kẹ́ ẹ jẹ́ kó fi ṣiṣẹ́. Òfin là ń dúró dè báyìí. Ẹ rí yẹn face àwọn tó sọ pé wọ́n ń bọ̀ àgbé yín tí wọn ò dẹ̀ wá gbé yín, àwọn yẹn lẹ́tọ́ wá fẹ́ ṣànà energy yín sí. Tó yẹ kẹ́ ẹ face gbogbo energy yẹn sórí bá a ṣe máa rí justice fún Mohbad. DNA la tún gbọ́ pé wọ́n tún pariwo pé ẹ fẹ́ ṣe, ẹ fẹ́ ṣe, ẹ fẹ́ ṣe báyìí o. Ẹ tó tí ì face yẹn náà o. Káti ẹ̀ wá rí pé ìyẹn tẹ̀ tí wá dán ókè o, ta ló lọ́mọ o? Ah, ẹni tá a rò pé lọ́mọ náà ló lọ́mọ. Ah, òun kọ́ o. Ẹni tí gbogbo wa ti ń rò pé òun kọ́ ló lọ́mọ, òun náà kọ́ ló ní o. Ibi tá a rò pé ọmọ ti wá, ibẹ̀ náà lọ́mọ ti wá o. Káti ẹ̀ rójú yẹn, ẹ ṣe yẹn o. Ẹ wá sọ wípé àwọn tó ń sọ pé wọ́n gbọ́ àgbé yín, ẹ channel tó gbé, platform tó gbé, àwọn ilẹ̀ tó bá fẹ́ dì pẹ̀lú. So tẹ bá dì pẹ̀lú yẹn sìn, ẹ tó wá channel wá sórí ìyẹn. Ìyẹn la tó máa bá dé. Ah, bàbá Mohbad ti sue Arise TV o, bàbá Mohbad ti sue platform olórí ẹbí o, bàbá Mohbad tó ti sue platform Comfy o, ó ti tú QH Radio. Ìyẹn la tó máa tún rọ́. Bàbá Mohbad, Mr. Muyiwa, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, ẹ ṣàna gbogbo ẹnájì yín síbi tó bá wù yín. Ṣe rí justice for Mohbad yẹn, a máa rí. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀. Gbogbo ibi tó wọ̀ mí, ẹ bá mi share fídíò yìí. Mo fẹ́ kí bàbá Mohbad kó rí fídíò yìí.
Ohun tó kan bàbá Mohbad kọ̀ọ̀kan lélẹ́yìí. Ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀. Gbogbo àwọn tẹ́ ń bájà, gbogbo àwọn tó ń support yín lórí justice, ẹ bá wọn parí ìjà. Ẹ jẹ́ kí gbogbo àfẹnukò sójú kan. Nǹkan tó ń balẹ̀ Yorùbá jẹ́ díẹ̀ ní iná nìyẹn. Àwọn ọba kan ni mo tún gbọ́ pé wọ́n tún ti ń sọ̀kò ọ̀rọ̀ síra wọn, tó ti ń fèpè ránṣẹ́ síra wọn, wọ́n tún ti fẹ́ bẹ̀rẹ̀ ìjà báyìí. Ọba Ọ̀yọ́ àti ọba Ifẹ̀ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ jẹ, ọba Aláàfin Ọ̀yọ́ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ jẹ, tí ò tí ì pé oṣù 3, ẹ wo nǹkan tó ti ń ṣẹlẹ̀. Àbọ̀ abá ṣíṣe ṣíṣe nìyẹn. Mò ń mọ̀rọ̀ bọ̀ lórí yẹn torí ibi tó ti ń bẹ̀rẹ̀ náà nìyẹn. Ṣé ńgbà tí ẹnu àwa Yorùbá tẹnu wo ò bá ti kò, òun náà ló bá wa débi ọ̀rọ̀ justice for Mohbad? Torí pé kí ni? Ẹnu wa òkò náà ní ẹnu Yorùbá òkò. Wọ́n lè sọ pé ìjọ tí ẹnu Yorùbá bá kò, ìjọ yẹn ni ìlú Nàìjíríà máa dà. Ṣé ti rí pé àwọn tó sọ̀rọ̀ yẹn, wọn ò ṣe mistake rárá. Àwa Yorùbá la máa ń sọ ọ̀rọ̀ àná di bá mi ìkójúmọ́ tó mọ́. Àmọ́ bá ṣe máa ń yí ọ̀rọ̀, àwọn bá ṣe máa ń tú, a máa ń rò tọ̀rọ̀ lẹ́ báyìí, a dẹ̀ máa fi ewé, a máa fi pọ́n irọ́ báyìí. Ǹjẹ́ òun la fẹ́ ṣe gbélé ìdá nígbà tí irú ọba Ọ̀yọ́ tó ṣẹ̀ṣẹ̀ jẹ, tí ò tí ì póṣù 2, tí ò tí ì póṣù 3, tí rúgúdù ti ń pọ̀ báyìí? Nígbà tá àkókò ti sọ náà, Ifá ò mọ̀ba ní Nàìjíríà mọ́. Ifá ti ń travel báyìí sìn. Bí ò lọ mọ́ba ní India, á lọ mọ́ba ní Germany. Bí ò lọ mọ́ba ní Germany, á lọ mọ́ba ní Canada. Ẹ̀ka yí àwọn ọba tó jẹ láyé ọdún 10 sígbà táwa yìí. Let's say starting from 2010, let's take it from 2010 to 2025, 15 years back, àbí tí n bá ṣe mistake, 15 years back. Ẹ lọ wo gbogbo àwọn ọba tí ó jẹ. Èwo náà mú vulcanizer nù wọn? Èwo náà mú kápẹ́ńtà nù wọn? Èwo náà mú bíríkìlà nù wọn? Èwo náà mú tíṣà nù wọn? Bí kan mú ní London, bí kan mú ní Canada, bí kan mú ní Amẹ́ríkà, àwọn tó ti lówó lọ́wọ́. Ẹni máa sọ pé Ifá ló mú wọn. Sẹ́ni tí Ifá bá mú ṣé máa ẹ wo bí ọ̀rọ̀ ṣì ń bọ̀ lórí yẹn. So gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, gbogbo ẹni tẹ́ bá mọ bàbá Mohbad, ẹ jọ, àti Mr Muyiwa, ẹ sọ fún wọn. Ìyẹn kọ́ lọ̀rọ̀ kàn sí. Arise tẹ́ fẹ́ lọ sùn yẹn, ẹ mọ iye ọ̀rọ̀ tó ń sọ sí bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ fẹ́ fẹ́rí de ni kó wá ní gbogbo àwọn tó ń sọ̀rọ̀ sóhun, ìjọba òun ò dáa, òun ò ṣiṣẹ́ dáadáa, òun ò ṣe kinní kan, àsìkò tòun tún wọ̀sí ni, àsìkò tòun tún bàjẹ́ ni. Kó wá sọ pé gbogbo wọn lòun wá fẹ́ máa arrest. Ẹni mélòó ló fẹ́ arrest gan? Ẹni mélòó ló fẹ́ arrest? Ẹ rí pé bàbá yẹn, ó kàn fẹ́ ti da ogun ẹnu ni, ó kàn bá ṣe títí ẹ lọ. Bó ṣe yẹ kẹ́yìn gangan ṣe ni bàbá Mohbad, ó yẹ kẹ́yìn ignore gbogbo àwọn kìkìnní kan bọ̀ àgbé ẹ̀ ọ̀hún dẹ̀ wá gbé yín. So kí wá ni tó yẹ kẹ́ ẹ fèsì bẹ́ẹ̀ ṣe máa rí ìdájọ́ fún ọmọ yín? Tẹ́ bá wá rí yẹn tán, bóyá tára bá wá tù yín, tẹ́ bá rí pé lọ́ọ̀yà yín sì fẹ́ ṣiṣẹ́, ẹ wá lè wà fàbọ̀ sórí àwọn yẹn pé ókè o, gbogbo ẹ̀yin tẹ́ ń gbé false information o, mo wá ready fún yín báyìí. Ẹ̀hẹ́n, a máa mọ̀ pé a ti rí nǹkan tá à ń jà fún náà. Wọ́n tí a ti rí nǹkan tá à ń jà fún, ẹ tó fẹ́ máa yà síbòmíì. Nígbà wo la fẹ́ débi tá à ń lọ? Ibi tá à ń lọ lélẹ́yìí, wọ́n ní ibi tá à ń lọ ò jìnnà, ibi tá à ń yà sí òun ló pọ̀. Ẹ stop láti máa yà káàkiri. Ẹ jẹ́ ká face gbogbo àwọn tí ẹ̀ ń bájà, ẹ bá wọn parí ìjà, kí gbogbo wa combine together, ká face justice for Mohbad. Information tí mo ní nìyẹn tí mo ní kí sáré wá fún gbogbo ẹ̀yin lólùfẹ́ mi, pé ó ṣeé ṣe kẹ́ ẹ ti gbọ́, ó dẹ̀ ṣeé ṣe kẹ́ ẹ má ti gbọ́. Kàrímọ́ ti ń dọ́gbọ́n ra wẹ̀bẹ̀ lórí àwọn àṣẹ kéékèèké tó ṣe lórí ọ̀rọ̀ bàbá Mohbad, tẹ́mi dẹ̀ fọwọ́ sí pé ó dáa bẹ́ẹ̀ lóòótọ́. And then lórí bàbá Mohbad ṣe fẹ́ máa yà káàkiri, ẹ jọ, gbogbo ẹni tẹ́ bá mọ bàbá Mohbad, ẹ bá a sọ fún wọn, wọ́n jẹ́ ká face justice for Mohbad. Èmi ò ní kọ́ má gbé wọn o, bóyá later tá bá ti rí justice, wọ́n lè wà dí pẹ̀lú wọn. So a ò ní rí jù báyìí lọ lórí ọ̀rọ̀ bàbá Mohbad àti Mr Muyiwa tó fẹ́ máa gbé àwọn tó sọ pé EFCC bọ́ àgbé wọn, tí EFCC ò dẹ̀ tí wàá gbé wọn. Ẹ bá mi share fídíò yìí, kí ẹ bá mi subscribe sílẹ̀ Ẹlẹ́ Global TV. Mo tún padà bọ̀. Ire o.